Tàbí bọ Ṣàngó. Ẹ gbọ́ dáadáa o. Ọlọ́run fúnra rẹ̀ sọ wípé ìwọ ìbá gbóná, that is, bẹ́ẹ̀ bá fẹ́ ṣàwo ẹ lọ ṣàwo. Ìwọ ìbá tutù, bẹ́ẹ̀ bá fẹ́ wà pẹ̀lú mi ẹ wà pẹ̀lú mi. Ó ní ṣùgbọ́n èyí ń ṣe ìlọ́wọ́wọ́ onítorí ìwọ kò gbóná, ìwọ kò tutù, wọ́n pọ̀ jáde. Ìwé Revelation ló sọ bẹ́ẹ̀, orí 3 ẹsẹ̀ 15 títí dé 16. Nítorí náà, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi yìí, kí n tó parí ìwàásù yìí, mo fẹ́ pé ìkan nínú àwọn bàbá wa, nítorí àwọn àgbà bọ̀ wọ́n sọ wípé àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Wọ́n ní pé tó bá dàgbà tán, ẹbọ ló máa gbà. Bíbélì wa sọ wípé nínú ìwé Mátíù orí 3 ẹsẹ̀ 10, ó ní a ti fi àáké lé gbòǹgbò igi náà. Wọ́n ní pé gbogbo igi kígi tí ò bá so èso rere, òun ni a ó ké e lulẹ̀, a ó sì wọ́ ọ sínú iná. Gbogbo wa la sì mọ orin tí a máa ń kọ yẹn tó sọ wípé.
SAWO SOGBERI is a gripping Yoruba comedy drama that walks a dangerous line between faith, tradition, and the secret men buried deep in the night. By the day, he is respected man of God, eloquent on the pulpit, commanding reverence with every sermon, a spiritual compass to many.
Nítorí náà, ọmọ Ọlọ́run, mo fẹ́ pé àwọn bàbá wa alàgbà Ògúnkànbí kí wọ́n máa bọ̀ níta.
His voice heals, his prayer inspires, and his presence alone demands respect.
Ẹ jáde síta sọ̀rọ̀.
To the world, he is spotless, untouchable, holy.
Kí Olúwa kí wà pẹ̀lú yín sà. Lóòótọ́ ni a rí akitiyan yín nínú ìjọ.
But when night falls, a different path calls his name.
Nílé Olúwa.
Àwọn àbúpadà
Away from the altar and hidden from the praying eyes, his footsteps lead him into a forbidden world, one ruled by ancient traditions, other covenants, and spiritual obligations that refuse to die.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú iṣẹ́ takuntakun. Olúwa san yín lẹ́san. Bẹ́ẹ̀ bá dàgbà tán tó ku eyín kan lẹ́nu yín kẹ́ tó jáde láyé, ẹ gba èrè iṣẹ́ tí.
He lives a double life, serving God openly while secretly honoring powers society fear and condemns. This contradiction in him silent suspicion, whispered rumor, and eventual rejection. Yet, he says nothing. He endures, he waits. The comedy creeps in through the people around him, neighbors, followers, and opportunities, whose curiosity, greed, and hypocrisy expose the irony of judging what they barely understand. Laughter blend with tension as small events begin to trigger bigger consequences. Then the disturbance starts. Unexplainable happening broke spiritual boundaries, questions no sermon can silence. Slowly, the truth begins to surface, threatening to destroy the careful balanced life he has built. Is he a fraud? A victim of source of destiny? Or a choosing vessel for a purpose far more terrifying than anyone imagined? Oh, SAWO SOGBERI doesn't rush to give answers. Instead, he challenged the audience to confront untouchable and uncomfortable questions about faith, culture, identity, and the price of secret. It is funny, unsettling, dramatic, and deeply rooted in Yoruba spiritual consequences. In the end, one truth became unavoidable. You cannot serve two worlds forever without one demanding payment. The pastor called upon him out in the congregation and told him if he will serve one God or serve the other, that a man cannot serve two masters in a particular boat. He will rather love one and dislike one, or dislike one and love another. He demanded him to leave the church premises and never return. But to the surprise, oh my goodness, he blamed up like a fire set on hill. To the surprise, he insulted and cursed the pastor that he shall not be, don't let me say the worst. Find out how it all unfolded in the intriguing Yoruba comedy drama, SAWO SOGBERI, now showing on Apankufor TV 1071. If this is your first time you'll be coming across this particular thing, I would like you to give it a thumb up and don't forget to drop your comments. I will tell you when the party will be coming out. Very soon. Trust me.
Ni màmá bá tán lù yìí.